Bàbá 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 bàbá, Ọlọ́run àwọn ọlọ́run, a dúpẹ́ pé a dá ọjọ́ ọjọ́ pé, a dúpẹ́ pé a dá ìgbà ìgbà kò, a dúpẹ́ pé ẹ kà wá kàn alààyè lọ́jọ́ tòní. Adédoyin Kókọ̀yí lórúkọ tèmi. Ètò yín, ètò Ìmọ̀dọ̀tun, òun ni mo tún mú wá fún yín. Lórí ètò lénìí, a fẹ́ yànnàná àṣàyàn ọ̀rọ̀ Yorùbá kan tó sọ wípé bómi ẹni ò bá tó wẹ̀, ṣe la fi í bọ́jú. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí ní ilẹ̀ Yorùbá? Ohun tí gbólóhùn yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá, òun ni pé ìgbà míì nǹkan á wun èèyàn ṣe, àmọ́ ipá máa kún un. Bó jẹ́ ilé ló wùn ẹ́ kọ́, bóyá pẹ̀tẹ́ẹ̀sì ló wùn ẹ́ kọ́, tówó ẹ̀ ò tíì pé, ó yá kọ́ bínú konú. Bó dẹ̀ jẹ́ mọ́tò ló wùn ẹ́ rà, àmọ́ tágbára ẹ̀ ò tíì yọ, kí ló ṣẹlẹ̀? Ra kẹ̀kẹ́. Ẹ ti ẹ̀ gbọ́ náà, àtẹníwẹ̀ àtẹníbọ́jú, ṣèbó ájò oge ni gbogbo wa ń ṣe. Ẹ wò ó, ó jẹ́ máa ṣẹ̀wà tí mò ń ṣà lọ, ẹ̀wà yìí tètè jiná láyọ̀.